Wa ní gbogbo àgbáyé, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a mọ̀mọ́ rírì yín tẹ́ ń wo Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ní gbogbo ìgbà, torí ẹ̀yin lè yan wa, wa lè yan yín. Bẹ́yìn ò bá jẹ́ tẹni kì í wo ìkànnì ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Mo kí yín o ní dédé àsìkò yìí. Mò ń kí Prophet Fẹ́mi Wahab, wọ́n wà lójú òpó wa ń bí láti Madrid ní Spain lọ́hùn-ún. Mo kí yín sà, ẹ kú ìjókòó.
Mo kí yín olótù àti gbogbo àwọn tó jẹ́ tiyín ní ibi tí ẹ wà ń bẹ̀, àtàwọn tó ń gbọ́ káàkiri àgbáńlá tó ń wò wá. Ọlọ́run kò ní padà lẹ́yìn wa. Ọlọ́run ní fún wa fi hàn tayọ̀ ní orúkọ Jésù.
Àmín.
Bí ẹ ṣe gbọ́ alẹ́ ní ẹ ní jẹ́ àgbọ́mọ tí ẹ máa gbọ́ wa lé òní jẹ́ àgbọ́.
Àmín. Àmín, àmín. Ẹ ṣé. Ọ̀rọ̀ Evangelist Tọ́pẹ́ Àlàbí, olórin ẹ̀mí, àti ọ̀rọ̀ Lizzy Anjorin tó jẹ́ òǹṣeré tíátà, ó ń fa ọ̀wùọ̀wù lásìkò yìí lórí ọ̀rọ̀ ti birthday surprise tí wọ́n ní àǹtí Tọ́pẹ́ pé kí wọ́n lọ ṣe fún Lizzy Anjorin. Ọ̀rọ̀ yẹn di ọ̀wùọ̀wù. Ìgbà tẹ́ gbọ́ròyìn yẹn, ta ló jẹ̀bi, ta ló jàre?
Ẹ ṣe olótù, èmi ò tiẹ̀ gbọ́ nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀. Mi ò gbọ́ nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Tí mo kàn mọ̀ ń bẹ̀ ni pé tí ẹ bá wò ó sìn, Lizzy Anjorin, though maybe he still was once an actress, Tope Alabi also was one an actress. So yẹ yín sìn, ẹ rí i pé the same route náà jọ ń gbàbọ̀ kí Lizzy Anjorin tó dẹni tó ń ta àwọn ṣọ́ṣọ́rọ̀ ajé, kí Tọ́pẹ́ Àlàbí náà tó yà síbi iṣẹ́ Orin kíkọ, nítorí tí gọ́sì ṣe orin ẹ̀mí, which is gospel music.
orin.
So èmi, ẹ mọ̀ mí dáadáa, èmi kì í dá ẹnìkan lẹ́bi, kì í dá ẹnìkan láre. Mo fẹ́ kékeré yẹn kẹ́kọ̀ọ́ ní ọ̀nà méjèèjì ni. Ṣe rí àwọn ọ̀rọ̀ kan wà tó ṣòro dá sí. Wọn lọ́rọ̀ ló mọ ó lè parí ìjà sáàárín ológbò àti èkúté ilé. Ológbò èrè tó wá rí èkúté ilé abẹ̀ sí ní pọ̀ṣú ẹ̀ ni. Èkúté bá sọ ológbò àmà sá lọ ni. N tó fà á tó fi ń ṣe bẹ́ẹ̀ fúnra wọn, Ọlọ́run nìkan ló lè bá wọn dá jà, ló lè bá wọn dá. Nígbà tí wọ́n pè èèyàn kó wá lọ bá èèyàn kọrin, ṣé òun tó ń wọ́n sọ pé táwọn fẹ́ lọ kọrin fún kò ní béèrè ni?
Èmi náà ti ro nǹkan tẹ́ ẹ rò yẹn, ṣùgbọ́n ẹ má bínú sáà ibi tẹ́ ẹ dé yẹn, mo ti ro nǹkan tẹ́ ẹ rò yẹn, ṣùgbọ́n nígbà míì wà, fún àpẹẹrẹ lẹ́nujọ́ mẹ́ta kan mo lọ ya àwọn iṣẹ́ kan, ara àwọn olólùfẹ́ wa ní òkè òkun náà ló ní ó yá ẹ lọ bá ya àwọn èèyàn kan báyìí, wọ́n dẹ̀ sanwó iṣẹ́. Ìgbà tí a dẹ̀ lọ, lóòótọ́ mo mọ ibi tí wọ́n ti send address bí mo ń lọ sí fún mi àti irú interview tí mo fẹ́ lọ ṣe fáwọn tí mo fẹ́ lọ bá sà, ṣùgbọ́n mi ò mọ àwọn yẹn o, ṣe mọ̀, mi ò wulẹ̀ tí ẹ disturb ara mi ju pé ok, no problem, mo ti mọ tí mo fẹ́ lọ ṣe lọ́hùn, mo sì ti mọ ibi tí mò ń lọ. Ṣé ẹ máa wò pé bóyá irú nǹkan yẹn náà ló ṣẹlẹ̀ sí àǹtí Tọ́pẹ́ Àlàbí?
Iṣẹ́ yàtọ̀ síṣẹ́ o. Ẹ̀yin fẹ́ lọ ṣe interview ní ilé ìfẹ́ lọ kọrin ni o.
Ẹ ṣùgbọ́n súnmọ́ra èèyàn náà la fẹ́ lọ bá ń bẹ.
Ṣe pé ẹni tí fẹ́ lọ kọrin fún òun lè fẹ́ surprise, ẹni tí fẹ́ lọ kọrin kò ń ṣe surprise o. Ṣé kò tó mọ̀ sí yín sìn? Ẹni tó fẹ́ lọ kọrin fún sí surprise náà fẹ́ ṣe fóun, ìgbà tó fẹ́ lọ kọrin fún yàn ẹ̀ kó surprise tó fẹ́ lọ kọrin yẹn fún. That's number one. Another thing pé àmọ́ nígbà work tọ́jọ́ ń ṣe yẹn, because tí bá wo iṣẹ́ tó ń ṣe yẹn, ọ̀tá pọ̀ láàrin ara wọn lánàá máa ń rí kà online lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Sáré mẹ́ta ló jàre, ẹ jẹ́ kí n gbé báyìí. Ṣe rí Lizzy Anjorin, èmi máa ń wò ó gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé Ọlọ́run gbà fún, ṣùgbọ́n òun gangan fúnra ẹ̀ kò mọ̀ wọn ara ẹ̀. Òun fẹ́ gba ìwọ̀sí, ẹni tó bá ti gba ìwọ̀sí ò gbọ́dọ̀ lówó.
Kò gbọ́dọ̀ lówó, kò gbọ́dọ̀ lówó kẹ̀.
Tó bá fẹ́ jẹ́yàn láyé, Tó bá fẹ́ jẹ́yàn láyé, wàá gbà wọ́ sí o. Tó bá fẹ́ jẹ́yàn láyé, wàá gbàbùkù. Tó bá fẹ́ kí àwọn èèyàn mọ̀ ẹ́, wàá gbẹ̀gbìn. Nílẹ̀ tó mọ̀ ẹ̀mọ ìyá tó ti bú Tinubu darí. Àdàbà ọ̀nà ní à ń kùgbẹ́. Iná ń jó, ẹyẹ oko ń fò lọ ni o. Tó bá fẹ́ jẹ́yàn láyé. If you run for criticism, you can never be anything in life. Torí àwọn gbòǹgbò ọ̀nà tí ò ní jẹ́ ò lọ nìyẹn. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ṣé wàá rí Lizzy Anjorin tí ọ̀bì yẹn sìn? Àwọn èèyàn mọ̀ pé tẹ́ bá ti ń dí àwọn ipò kọ̀ọ̀kan, ó gbọ́dọ̀ ní ọ̀kan tó máa drop. Number one, anger. Ọ̀rọ̀ ẹnu, ìṣesí tó wà tó máa drop kìíní yẹn tí ọ̀bì yẹn sìn, á máa paint yẹn ní oríṣiríṣi orúkọ ni. Wọ́n dẹ̀ ní abánidásí kì í bá ní débẹ̀, abánidébẹ̀ kì í bá wọn dá sí wọn ṣáńṣó òun nìkan ni. The heart of every rumor, that's the enemy of fact. Èyí láti wà very careful. Another thing ni pé mo sì sọ pàtí Lizzy lọ́wọ́ ni o. Ó ní wípé mi ní parọ́ fún yín, ó ní àwọn èèyàn kan táyà bá ti rí mọ́ ṣe ń ṣe. You are outspoken, you are not secretive. Ó kò síbi tó ti lè sọ̀rọ̀, kò síbi tó lè sọ pa èèyàn, torí àwọn èèyàn ń ṣọ̀yàn, èèyàn dẹ̀ ní ọ̀kan ń ṣọ̀hún. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan nípa ti Lizzy Anjorin. Mo sì ń bọ̀ nípa ti bí Sister Tọ́pẹ́ Àlàbí. Ṣẹ́rí Tọ́pẹ́ Àlàbí, ṣẹ́rí tó máa ń dùn mí ni pé.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, kẹ́ tó lọ sórí tàti Tọ́pẹ́ Àlàbí, lórí ọ̀rọ̀ ti àǹtí Lizzy Anjorin sà, ṣé mọ̀ pé bí ẹ̀dá tọ́lọ̀ ń dá wọn ni báwọn kan ṣe ń ṣe tó ń sọ tinú wọn, ẹ mọ̀ ẹ́ tí ẹ pé kò lè fi nǹkan pamọ́.
Olótù, Ọlọ́run ní kábírídù àmà kò sẹ́ni tọ́lọ́run dá ẹ̀dá burúkú, kò sí tí ò lè change. Mo máa ń sọ̀rọ̀ kan, everybody came to this world with zero brain. Ayé láti kọ́ ọgbọ́n tá à ń kọ́ yìí. Ayé láti kọ́. Medical doctor wọn bí bẹ́ẹ̀. Generator repair wọn bí pẹ̀lú ẹ̀. Ìwà tí kálukú ń hùwà kọ́ nìkan ni. Wọ́n yìí máa ń pa lóye pé táwọn bá jọ ṣòkòtò, ó máa jọ bàǹtẹ́. Kò sí wà téèyàn hù láyè nìkan láti kọ́ wá. Má yẹ ká tanra wa jẹ. Tọ́pọ̀ ìyá sọ pé bó ṣe ń ṣe nìyẹn. Ẹ wo, Bible sọ̀rọ̀ kan tó yà mí lẹ́nu, ó ní, "In sin my mother conceived me." Bàbá àti ìyàwó ló kọ́ àbọ̀n tí gbóbìnrin sùn. Ẹ dáhùn.
Rárá.
Ká máa jẹ́ ẹran jẹ́ nù sásùn, ká máa hùwà tí ò da, natural ní kíní yẹn máa ń wá o. Èyí la máa withdraw ẹ, èyí la máa withdraw ẹ. Kò sẹ́ni tí ò bẹ́yàn burúkú rìn rí o, kò sí òǹtọ̀. Òǹtọ̀ ló yà kó bẹ́ẹ̀ pé lè máa bá tèmi jẹ́. Tí bá ti rí pé ìwà kan ò bá gbogbo àwọn èèyàn mu. Ní èèyàn márùn-ún gbénú ilé kan, nínú yàrá kan ni o, ẹnì wá sọ pé àwọn tó kù yẹn wá wọ́ dá wọ́n gan lè burúkú. Máa ní pé ẹnì kíní ń complain nípa àkọ́kọ́ nípa ẹ, ẹnì kejì ń complain, ó yẹ kéèyàn pẹ́rẹ́. Ẹ gbọ́dọ̀ wà very careful. Wọ́n dẹ̀ ní ọ̀gá tó ń yọrìn, ikú pa á.
Abẹ́lẹ̀ ń taṣẹ́ ọ̀pọ̀lọ́ tí ń jẹrẹ mọ́lẹ̀.
Jọrẹ mọ́lẹ̀ káàkiri. Ẹ láti tẹ̀ jẹ́jẹ́ bá tí wọ́n ti pé Ọlọ́run ti ń gbọ́ yẹn sókè, èèyàn ti máa ronú because ọ̀tá máa pọ̀ jẹ́ ní mi lọ. Ọlọ́run ti máa ń sọ̀rọ̀ kan lẹ̀ Yorùbá pé má fi inú hàn rẹ lédè méjì, ewu ń bẹ fólówó.
Ewu ń bẹ fólówó.
Torí àtúbọ̀tán tálíkà, olówó ló ń dá o. Àtúbọ̀tán olówó kì í dá o. Ní tó ti ń jẹ tí ò lè jẹ mọ́, ní tó ti ń wọ̀ tí ò lè wọ̀ mọ́, tó dẹ̀ pé àwọn tọ́jú àwọn tí ń gang, tó jẹ́ àwọn tí ń ràn, wọ́n máa lọ bẹ́ẹ̀ ni o. Mo lọ fẹ́ fojú sí. So ìyẹn ní tìyẹn. Ṣé wá sí Tọ́pẹ́ Àlàbí, ṣe kí mo sọ láti bẹ̀rẹ̀, èmi ò mọ tó pa wọ́n pọ̀ nígbà tó ń jọ wà ní film industry, movie industry, let me use that word. Ṣùgbọ́n àwọn èèyàn kì í ràn pé ṣe rí inú fẹ́ sọ̀rọ̀, máa sọ nípa púpọ̀ because ó ní í ṣe pẹ̀lú láìní, torí ìránṣẹ́ Ọlọ́run gbọ́ àwọn méjèèjì. Ṣe rí, mi ní parọ́ fún yín olóòtú, mi mọ level tẹ wà ní inú church tẹ wà o. Tí ẹ bá fẹ́ mọ àwọn ìránṣẹ́ Ọlọ́run dáadáa, ẹ try kẹ́ dókè. Wọn kì í dárí jìyàn.
Wọn kì í dárí jìyàn.
Ẹ rí comment, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run kì í dárí jìyàn, àgàgà àwọn ìyàwó wọn.
Àgàgà àwọn ìyàwó wọn.
Ah, I'm talking to you, I'm a man of God. Ṣe rí, Wọ́n ní ìwà kan fẹ́ pé tó wá lè offend wọn báyìí, wọ́n ti rí ẹgẹ́ bíi rebel. Wọ́n wá dúró díẹ̀ yẹn jẹ́ pé ẹ̀rẹ́ lómi ṣọ́ọ̀ṣì fún dídí ọdún 10, wọ́n ní promote ẹ̀. Èmi àdébẹ̀ 2 years wọ́n lè fi ṣe díkì. Wọ́n náà ti dájú o, kódà wọ́n tún gbàdúrà fún náà public. Kí ni ẹ ṣì wà nù wọn lọ? Òun ló pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lọ́jọ́ wọlé wọn kì í sábà dáríjì yàn. Ọlọ́run sọ̀rọ̀ kan fún mi ní ṣẹ́rí olótù, èmi ò fẹ́ kí n máa sọ àwọn fiction gbogbo ìgbà ojoojúmọ́. Tí n bá rí fiction, máa rí 25 every day.
Every day.
Every day. Tí n bá rí rárá, máa 25. Mo máa ń ṣe program kan lọ́jọ́ Sunday na deliverance, èyí tá a ṣe láàsì. Àwọn tó ń kọ́lẹ̀ wọ́n ní fiction tí mo rí 1.5 hours ní o, 21 ni mo rí ní program. Pé àwọn tó dẹ̀ pè láàrin àwọn amẹ́rin tó kọ̀ fáàm yà 11. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọn kì í dáríjì yàn. Ṣe rí another thing ni pé ọ̀tọ̀ ní ìwà o, ọ̀tọ̀ lẹ̀sìn. Ṣé wàá lẹni tó bá ń ṣe ẹ̀sìn tí ò lè gba ìwà tí ò dá lọ́wọ́ ẹ̀, kò rẹ́sì ṣe, torí wà lẹ́sìn. Ohun tí àwọn ọmọlúwàbí ní ká jẹ́, ọmọ èèyàn dáadáa ní ká jẹ́, ní tí gbogbo ẹsẹ̀ fà tá a gbọ́ bí wọ́n sọ ńgbà tá a kékeré nìyẹn. Kẹ́ ẹ̀ máa ṣe dáadáa, pé má ṣe kà, ìkà kò ní kà, ìrí abónire, owó tá a máa ń gbọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ohun tí Quran àti Bible dẹ̀ ti ń tíṣe àwọn èèyàn ní pé kó lè change wa, ká lè change àwọn Bible yẹn wà fún àti Quran, kí ó lè change bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Tó bá ti wá di pé ọ̀rọ̀ Ọlọ́run ò lè change èèyàn, wàhálà ti dé bọ́ńtọ̀ òun nìyẹn o, bó ṣe máa bá kú nìyẹn, torí kọ̀tẹ́ tó lè change ẹ̀ mọ́. Ṣé wá rí àwọn àránṣẹ́ Ọlọ́run, n tó máa ń dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá ń bá wa, agbára wa ló máa wá gbá, wọ́n máa ń wá, wọ́n ń wo orú èèyàn tá a jẹ́ gbọ́gbọ́. Personality wa, wọn kì í wo ìròyìn tí fàátì mẹ́rin tẹ́mi ẹni wọ́n ló ṣe deliverance, wọ́n mílẹ̀ yìí sùn, wọ́n fẹ́ lè lóyún, ó ṣe tí ọ̀dà. Ṣé understand, olóòtú?
Àgbọ́yé.
Ṣé wá rí bó ti ń kó rí, èmi ò sí mbẹ̀ o. Èèyàn tó bá jẹ́ èèyàn Ọlọ́run, èèyàn máa wà considerate. Mo ní àwọn kan tó yẹ pé tí n bá gbàdúrà fún wọn, tó bá rí result báyìí, bá àjọ ọdún kan tó ṣòro mi gbà náà tó wà, wọ́n máa pààrọ̀ oríṣiríṣi mọ́lẹ̀ mọ́lẹ́ náà ń pa òkun. Máa sọ̀rọ̀ sí wọn, ṣùgbọ́n máa gbàdúrà yẹn fún wọn bẹ́ẹ̀, máa wọ̀n wọn pé ẹ nǹkan tó ń ṣe yìí, ṣùgbọ́n kí mi máa dúró tì wọ́n o. Èèyàn máa ń overlook ni, torí pé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹ̀ ń wò yẹn, ẹni tí ò bá ti wà ní the same level with you, they can never reason with you and they can never reason like you. Ẹ gbọ́dọ̀ máa fojú wo bẹ́ẹ̀. Tí wọ́n mi yín sìn ṣe rí nǹkan ẹ̀mí dẹ̀ rè àti nǹkan ara kò papọ̀. Ẹlòmíì lè wà tẹ́kọ̀ wọn 80 years ni, kí ọjọ́ mọ 20 years inú ẹ̀mí, tó yẹ pé ọmọ 20 years ẹ̀mí inú ẹ̀mí ó lè dúró owó tilẹ̀ ṣàlàyé tó lè yé o, wọn wàá fi ọgbọ́n ọgbọ́n ṣe. Wọ́n ṣe pé woman yẹn síbẹ̀ yẹn, bó ti wù kó rí, ńgbà Jésù ń bọ̀ wálé ayé, kí ló wá bá ẹlẹ́ṣẹ̀ ló wá bá nà. Tí ẹ bá lówó ẹlẹ́ṣẹ̀ ò da, ẹlẹ́ṣẹ̀ ò da, ta ló wá fẹ́ change wọn o? Ṣé wọ́n á jẹ́ ọ̀dẹ̀dẹ̀ sùn ní kí ni á dẹ̀ lọ? Ìyẹn náà ló máa change wọn. So bó ti wù kó rí tó, mò ń gbọ́ yín.
Ẹ gúnlẹ̀ náà kí n tó béèrè yẹn.
Ṣe rí mo jẹ́ mi bá ní o, màá bọ́ọ̀lù ẹ̀jọ́ yẹn sọ̀rọ̀ yẹn sìn. Ṣùgbọ́n màá kẹ́kọ̀ọ́ pé níjọ́ mi o bá fẹ́ lọ ṣe nǹkan bí kan, màá máa béèrè bó ti ń kórìí tó. Ṣùgbọ́n níjọ́ yẹn, màá ṣe ohun tó yẹ kí n ṣe gẹ́gẹ́ bí olórí, gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run. So because kò ní jẹ́ tòun nìkan mọ́ sí wọ́n ní oníṣàngó tó jó tí kò ẹ̀bẹ̀ ẹ̀ wọ́n ní wọ́n ṣe ń pè ẹ̀ náà pé gbogbo àrùn tó ń ṣe nǹkan tó jẹ́ nìkan, gbogbo ẹ̀ ló máa padà kàn ó lò nǹkan tó máa ń pa bẹ́ẹ̀. Wọ́n fà lọ́bẹ̀ ni pé bó ṣe ṣẹlẹ̀ yẹn sì, ẹlòmíì ò ní rí bẹ́ẹ̀ yẹn mọ́ ni wọ́n lè léèyàn Ọlọ́run làwọn bó ṣe máa fìyàn sínú. Malice náà gbogbo ẹ̀. Malice náà máa pè é.
Ó dà.
Pé tó bá níyàn sínú ni o ò ní lọ síbi ìkan sùkò dédé bínú kò mẹ́ automatically ọ̀nìyàn sínú ni ẹ. Ẹni má dẹ̀ ní malice, ṣé ń gbọ́ mi? Tí nǹkan bá ṣẹlẹ̀ sí bá kú bẹ́ẹ̀ yẹn, kò lè yọ̀bọ̀ ọ̀run wọ̀ because ó fìyàn sínú nìyẹn.
Ó dà, mo fẹ́ sọ nǹkan kan.
Mo fẹ́ sọ nǹkan kan.
A ti rírú ẹ̀ rí.
Àti rírú ẹ̀ rí.
Tẹ́nìkan sọ, ó ní òun kàn gbéra òun lọ síbì kan, ó ní fún iṣẹ́ ni o, ó fẹ́ jọrú eléyìí náà.
Ó ní bóun ṣe drive tó ń débẹ̀, ó ní kọ̀ọ̀kan ti ń pe òun látìgbà tóun ti ń drive bọ̀, òun ò fẹ́ pick ẹ̀ torí pé òun drive. Ìgbà tóun máa rí i, ó di ẹ ṣé shepherd wọn àbí prophet wọn àbí pastor wọn ni wọ́n ló pe àwọn. Wọ́n ní kí ni àwọn pe ẹni yẹn padà pé, ah, wọ́n ń dédé pè léraléra bí eléyìí, jẹ́ kí n pè wọ́n. Ó ní bóun ṣe pè wọ́n báyìí náà sọ fún un pé, "Hello, àwọn rí i pé o lọ sí pé o máa lọ síbì kan ní àárọ̀ yìí, tó o bá tí ì dé bẹ́ẹ̀, má lọ o." Ó wá ní à òun ti wà bẹ́ẹ̀ báyìí. Ó ní à o ò gbọ́dọ̀ fẹsẹ̀ tẹ̀lẹ̀, o ò gbọ́dọ̀ sọ̀kalẹ̀ ńbẹ̀, tọ́n padà kó máa lọlé, nítorí ntọ́lọ́run fi hàn àwọn ni pé ewu wà ńbẹ̀ fún un. Sà, ṣé ẹ mọ̀ ògbó bóyá ó ṣeé ṣe kó jẹ́ irú nǹkan tó súnmọ́ irú nǹkan bẹ́ẹ̀? Ṣé ẹ máa wò pé ó ṣeé ṣe kó jẹ́ nǹkan tó súnmọ́ irú nǹkan bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ sí àǹtí Tọ́pẹ́ Àlàbí tí wọ́n fi ra turn back tí wọ́n sì fi lọ́njọ́ náà?
Ó possible, ó dẹ̀ má possible, ṣùgbọ́n fẹ́ kẹ́ mọ̀ ní pé èyí tẹ́ ń sọ yẹn, one of hundred ni o. Sọ mi yẹn sìn, one of hundred ni. Ó possible, ó dẹ̀ lè má possible, ṣùgbọ́n kò ní jẹ́ nǹkan tẹ́ pé gbogbo èèyàn á rí nǹkan bẹ́ẹ̀ yẹn. At least bó ṣe ṣẹlẹ̀ yẹn, ẹ gbọ́dọ̀ lo wisdom kan. It's impossible kéèyàn one up, kéèyàn one down, kó pè kan náà pé, ah, nǹkan kan ṣẹlẹ̀ ń sìn o, máa pè èèyàn jábọ́lẹ̀ ẹ̀ ṣó fọgbọ́n sí èèyàn one down bẹ̀tẹ̀ yẹn á pẹ́ nìkan pé, wá wá wá, bá mi sọ fún lágbájá pé nǹkan kan ṣẹlẹ̀, máa pè. Ṣé o pé èèyàn ti fi ọgbọ́n ṣe?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n sì tó bá padà, nǹkan báyìí ló ṣẹlẹ̀, anybody á gbà. Ṣùgbọ́n kéèyàn kàn déédéé débi kan kó dé turn back, ah, àwọn èèyàn translate sí many things.
Many things.
Hatred, jealous, kò ṣe lédè èèyàn Ọlọ́run, kò sí tọ̀ ní wí o.
Ó dáa.
Ṣe ẹ understand?
Lára àwọn nǹkan tó wà ní àwọn comment section àwọn fídíò káàkiri káàkiri àti àwọn eléyìí táwa náà ti ta gbọ́, ọ̀pọ̀ ló ń sọ wípé ẹ ó yẹ kán bọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí pé kí wọ́n tiẹ̀ lọ kọrin yẹn, bóyá lè yí ẹni tí wọ́n fẹ́ kọrin fún lọ́kàn padà.
Ó ṣe gbọ́dọ̀ rí nìyẹn.
Sir.
Gẹ́gẹ́ bí èèyàn ṣọlọ́run tó nìyẹn, ó ṣe gbọ́dọ̀ rí nìyẹn.
Sir. Sà, nígbà tó wá ṣe, nígbà tí àǹtí Lizzy Anjorin fẹ́ sọ̀rọ̀, wọ́n sọ wípé àwọn gangan làwọn ó yí Evangelist Tọ́pẹ́ Àlàbí lọ́kàn padà, pé àwọn gangan làwọn ó yí Evangelist Tọ́pẹ́ Àlàbí lọ́kàn padà. Àárín yẹn, ṣé ẹ mọ̀ wò pé bóyá onígbàgbọ́ náà ni àwọn náà lóòótọ́, lè ní ìlànà bíi táwọn ń gbà gbàgbọ́? Kí lẹ rí sàárín yẹn?
Ẹ má ṣe mistake o.
Kò ń ṣàṣìṣe o.
Èyí tèmi ń sọ ni pé, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi. Èyí tèmi ń sọ ni pé bóyá ó rí nǹkan kan tí ó máa yẹn ń rí tó ń ṣe tí ò dáa, tó pé, ah, wọn gbọ́dọ̀ máa rí mẹ́ni báyìí. Bẹ́ẹ̀ tó bá bọ́ọ̀lẹ̀, tó bá lọ ṣe, ó lè jẹ́ pé ó máa yí lọ́kàn padà. Bóyá ó rí bẹ́ẹ̀. Mi ì sọ pé èèyàn kan lè yàn burúkú sí o. Sọ mi yẹn sìn, bóyá ó lè rí bẹ́ẹ̀. So ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ rú Lizzy tó sọ̀rọ̀ pé ẹ òun gan ló máa yí ẹ lọ́kàn kan, ah, ó ní ẹjọ́ ẹ mọ̀ pé gbogbo ẹ̀ ló máa ń pé òun lòún jàre, kò sẹ́ni tó máa ń pé òun ní òun jẹ̀bi. Èèyàn burúkú gan lèèyàn ẹni tó fi hàn tó ń ṣe nǹkan tí ò dá báyìí, á tún máa sọ pé, ah, òun lòún dájú ni, because kálukú máa ń kóná mọ́ ọbẹ̀ tí ṣẹ̀kọ́ bá jóná ni. Sọ́mi yẹn sìn, àti pé obìnrin làwọn méjèèjì, wọ́n lè jọ wà ní the same industry before now ni. Àìmọye nǹkan mi tó ti máa bára wọn ṣe, tó ti máa bára wọn, obìnrin wọn làkọ́ máa sọ̀rọ̀ kápọ̀ pé nǹkan kan, Ọlọ́run ló mọ̀ yẹn. Ṣùgbọ́n tèmi kàn ní pé tẹ́ ẹ bá jẹ́ olórí, torí pé ẹ bá jẹ́ nǹkan ẹlẹ́mìí, nǹkan ẹ̀mí, olórí náà máa ń jẹ́, ẹ gbọ́dọ̀ máa fi máa ṣọ́ọ̀tì yẹn hàn.
Ó dáa. Ó dáa. Ẹ lórí ó dáa sà, lórí kí náà ń porúkọ ẹ Facebook, ẹnìkan gbé kinní ọ̀rọ̀ kan jáde. Bẹ́ẹ̀ ni ẹ sì ṣe kọ̀rọ̀, ó kọ́ níkọ pé òun mọ Evangelist Tọ́pẹ́ Àlàbí dáadáa. Ó sọ̀rọ̀ yẹn bíi pé àwọn ọmọ Evangelist Tọ́pẹ́ Àlàbí dáadáa nínú ọ̀rọ̀ tí wọ́n kọ. Wọ́n wá kọ síbẹ̀ wípé wọ́n ní àǹtí Tọ́pẹ́ Àlàbí àti àǹtí Fúnkẹ́ Akíndélé, wọ́n ní ọ̀rọ̀ wọn jọ wọ̀ dáadáa, tó sì jẹ́ pé wọ́n ní àǹtí Lizzy àti àǹtí Fúnkẹ́ Akíndélé ó kù díẹ̀ káàtó bákanbákan láàrin wọn. Wọ́n wá ní láti show loyalty, òun ló jẹ́ kí Evangelist Tọ́pẹ́ Àlàbí kí wọ́n gbérù gbèsè tí wọ́n gbé yẹn. Ẹ̀ àárín yẹn, ṣé ẹ mọ̀ wò pé irú ìgbésẹ̀ yẹn, ẹ gbọ́ só jẹ̀ ní o àbí ó jẹ̀ ní o?
Ṣe rí, kò sí ní anybody ò ní sọ. Ṣe rí, mo máa ń sọ fáwọn èèyàn, ó kàn máa ẹ̀mí àlẹ́ mọ́ mẹ́nìkan. Ṣé mo máa sọ pé ń sìn ẹlẹ́mọ̀ mi, kí lè mọ̀ tí mo ṣe láàárọ̀ kí n tó kí nígbà tẹ́ ń pè mí, kí lè mọ̀ tí mo ṣe tán?
Sẹ́ni tó dẹ́nìkan mọ̀ dáadáa, Ọlọ́run ló mọ̀ yàn. Ẹni tẹ́ ẹ mọ̀ láàárọ̀, ó lè sọ kó change. Ìyẹn ọlọ́pàá máa ń sọ pé, ọlọ́pàá máa ń sọ pé má jẹ́rìí èèyàn. So n tóun mọ̀ lòun sọ yẹn, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, ó ṣe kó má rí bẹ́ẹ̀. N tó pamọ́ ojú Ọlọ́run ló tó. N tèmi kàn rí bẹ́ẹ̀ ni pé àtẹnìkéní àtẹnìkejì, wọ́n ní láti understand bí life ṣe gbọ́dọ̀ rí. Ó lè má já wọn, lè já àwọn ọmọ wọn, ó lè má já àwọn ọmọ, ó lè jẹ́ pé àwọn àbúrò wọn, àwọn tó ń tẹ̀lé wọn, wọ́n á lè máa kẹ́kọ̀ọ́. Gbogbo nǹkan tá à ń rí, ẹ̀kọ́ ni ká máa kọ́ ń bẹ́ẹ̀. Ṣe bí èmi náà sì mo sọ fún yín, nígbà tí mo lọ sí Nàìjíríà, nǹkan kan ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tí mo lọ bá nígbà tí àwọn tó jẹ́ ọmọ ọjọ́ mi. Àmọ́ sì bá kan sọ̀rọ̀ ní nǹkan bíi two, mo ní má lọ sí Nàìjíríà, wọ́n ní màá wá wọ ẹ̀ lé, màá tó fún ìyàwó ẹ̀ lówó. Ó ní à, wọ́n ní ẹni bá mọ dáadáa ṣe kó máa ṣe, ẹ bá mọ̀ ká ṣe kó máa ṣe náà pé èmi ò ń ṣe lórí ẹ̀mí, ìránṣẹ́ Ọlọ́run lèmi. Bẹ́ẹ̀ nìkan náà kọ̀ọ̀kan lẹ́wọ̀n tó wọn á kú ni, kò ń ṣe mi kankan máa ṣẹlẹ̀ sí, because Ọlọ́run mo lọ jíṣẹ́, olódẹ̀ ní kí n lọ. Wọ́n dẹ̀ ń pè ní ọ̀rọ̀ mọ́jẹ́ fàyà tì. Ẹnìkan ń dènà dèmi kó níṣòro kó succeed. Ṣé bí ńgbà mo lọ sí Nàìjíríà, mo lọ sí ìlú òkè, nílùú kan, mi fẹ́ dárúkọ ìlú yẹn. Mo gba bẹ̀yẹn kọjá torí nígbà tí mo ń lọ, ẹ̀mí ìka mẹ́tíràn dání because mi fẹ́ lọ gẹ́gẹ́ bí kọ́ máa wù yẹn bíi pé ẹ understand, mi fẹ́ mo sá lọ. Kódà mọ́tò mi gan park, mo ní kọ́ park ẹ̀ sí, mo ní káàbúrò mi wá gbé mi ni. Bá a ṣe kọjá ń bẹ̀ kó tó yẹ ju 5, wọ́n dáná de àwọn tó wọ́n nìkan tó wá láti ìlú òyìnbó, wọ́n ṣe àjàtìjàtì síbẹ̀ ni. Ìyẹn ló jẹ́ pé èèyàn tó jẹ́ èèyàn Ọlọ́run tàbí Christian, jẹ́ kí Ọlọ́run máa lead ẹ̀. Bá fẹ́ ṣe nǹkan, ẹnìkan ò lè ṣe ọkàn fún ẹ. Ṣùgbọ́n tèmi kàn rí ni pé ìyẹn woman yẹn òun tó ń kọrin ẹ̀mí yẹn kò show maturity tó.
Ó dáa, àwọn kan sọ pé orin tí wọ́n ń kọ gan, wọ́n ní àwọn kan ní orin ẹ̀mí ni, àwọn kan ní rárá o, pé business ni wọ́n ń ṣe. Ẹ gbọ́, ṣé ẹni tó bá ń kọrin ẹ̀mí, àwọn kan ní ṣe kó máa rùn pa ni? Kí ni tẹ́ lè sọ lórí eléyìí?
Jẹ́ mo bá sọ̀rọ̀ yẹn ní nǹkan bíi 2 or 3 weeks ago tí Pastor Chris go against it. Lẹ́yìn Pastor Chris, many men of God tún go against it. Black bá ṣe máa ń ṣe nǹkan tí ọmọ yẹn sìn, bí black bá ṣe máa ń ṣe nǹkan yàtọ̀. Tẹ́yìn bá wà ní church, for example now, ní ministry mi, tẹ́ ń gbọ́?
Bẹ́ẹ̀ ni, àgbọ́yé.
Ẹ gbọ́dọ̀ mọ èyí tí everybody ń pass through. Kódà kẹ́ ẹ ní 10 million member, how are you going to know it? Ẹ máa ní leaders, set of leaders, ẹ máa ní sub leaders, ẹ máa ní house fellowship leaders, débi pé wọ́n á close mọ́ àwọn tó wà nísàlẹ̀. Wọ́n á dẹ̀ máa béèrè, because ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ministry tèmi wá sí, ẹni tó ń gbé ministry yìí kó sẹ́yìn ọmọ Nàìjíríà, ṣùgbọ́n àwọn Nàìjíríà ni mo náwó yẹn fún. Gbogbo wọn ò lè poor at the same time. Ìyẹn ló pọ́n sí sọ̀rọ̀ tithe àti offering. Tó bá ti rí àwọn tí ò ní yẹn, ẹ máa fi shock anybody ò ní mọ̀. So tó bá sọ pé èèyàn wà ní ibì kan, ẹnìkan lórí ẹ̀mí, ṣe rí kọlọ́run kó ṣe rí Ọlọ́run pè èèyàn, Ọlọ́run pè èèyàn, ìpè náà póríṣiríṣi. Ìyá lọ sọ́dọ̀ àwọn pastor or prophet. Ṣe rí àwọn ọ̀pọ̀lọpọ̀ wa, Ọlọ́run pẹ̀lú míì ní part time ni, kò ṣe fully.
Kì í ṣe full time.
Kò ṣe full time. Irú part time sì o lè ṣiṣẹ́, kò dẹ̀ máa ṣiṣẹ́ iṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n full time o lè ṣiṣẹ́ míì mọ́. Àwọn kan àtẹ́ pé Ọlọ́run pè é kó máa support ìránṣẹ́ Ọlọ́run kan ni, bóyá tó owó ni o, bóyá Bible study ni o, bóyá Sunday, anything at all. So tó bá ti wá wo tí kú ṣe yìí ni kò ti rí. Torí ẹ̀ jẹ́ pé wọ́n máa ń sọ fáwọn èèyàn nígbà Jésù tó ń preach fáwọn èèyàn, ó gbàdúrà tí ó gbẹ fún wọn, ó tún fún wọn lóúnjẹ o. Kódà wọ́n jẹ àjẹṣẹ́kù ní àkànú Bible. Àwọn olórí ẹ̀mí náà ní ẹbí. Èèyàn á wo system tó fi ń operate. Ìyẹn ló jẹ́ pé kò sí church tí ò ní choir ti tiẹ̀, kò sí church tí ò ní choir ti tiẹ̀. So choir náà lè inú wọn lórí mi ẹlòmíì máa ti jáde o, inú wọn ni o. Kó tó ní kó máa rí bẹ́ẹ̀, ìgbésẹ̀ wo lẹ gbé, ìrànlọ́wọ́ wo lẹ ṣe fún? Tí o bá ti sí, àwọn náà move.
Àwọn náà move.
This is my own calling, and Bible dẹ̀ ní the gift of a man make a way for a man. Gift wọn náà fẹ́ make a way fún wọn náà. Ṣọ́ọ̀bù yẹn yín sìn nítorí ọkàn ní láìkí bẹ́ẹ̀ ni pé kéèyàn máa kọrin ẹ̀mí, kó má sùn mọ́ Ọlọ́run mọ́, kẹ́rẹ́ kò ka Bible, kò ń gbọ́rọ̀ Ọlọ́run, kó kàn máa bóyá lyric tó máa bẹ́lẹ̀ lọ́rẹ̀ẹ́ wọ́n ṣe à.
Satan na strike.
Ó ń wọ ṣòkòtò.
Tí mo kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kí lè ojú tẹ́ fi wo olórin ẹ̀mí tó ń wọ ṣòkòtò?
Mo ti sọ fún yín lọ́jọ́ yẹn, ṣòkòtò ní í ṣe pẹ̀lú nǹkan kan. Ṣe rí, èèyàn kan sọ, ta ló sọ̀rọ̀ kan fún mi last week? Ṣe rí, tàbá ń wo Bible, mo ìyá kan bá mi sọ̀rọ̀ ní ìyá yẹn 84 years ni wọ́n máa gbọ́ program wà ní UK. Mo fẹ́ gbàdúrà fún wọn, láwọn fẹ́ borí. Mo ní ẹ má borí o. Ṣe ìbùtẹ́ fẹ́ bẹ̀rẹ̀ náà kádùá yín gbà kádà ká ẹlẹ́ṣẹ̀ ní yín sìn, ẹ wá borí òun gbàdúrà fún yín, àdúrà yẹn wá gbà, irọ́ lẹ́pa yín ò lè gbà bẹ́ẹ̀. Kẹ́ bí ọ̀dá ní kẹ́ ẹ sórílẹ̀, Ọlọ́run máa gbàdúrà yín. Wọ́n ní daddy yẹn dẹ́, wọ́n ní ẹ máa ń ṣe mistake. Wọ́n ní Ọlọ́run ò ní ṣe pẹ̀lú ìṣẹ́ ṣòkòtò fẹ́ sọ yẹ. Ṣe ní Bible, ó ibi kan àtẹ pé ní Bible, gbogbo ayé ló ń bá wí. Fẹ́ràn mi máa lọ fi nǹkan mẹ́sàn-án nílẹ̀, àwọn kan máa rẹ́rìn nígbà tó yẹ pé ìran kan ló ń bá wí, nígbà tó yẹ pé ẹ̀yà kan ló ń bá wí. Ṣùgbọ́n bá ti rí, Ọlọ́run sọ báyìí, ta ló ń bá wí o? Wọn ò fẹ́ mọ ọbẹ̀ yẹn o.
Wọn ní mọ ìpìlẹ̀, wọn ní mọ ìpìlẹ̀ nǹkan tó bí nǹkan yẹn.
Bẹ́ẹ̀ bá ṣẹ́ni tí bá fẹ́ ṣe láyé yìí, tó bá ti ń ṣe láti máa fi entice ọmọlàkejì ẹni ò dáa, kódà kó oúnjẹ ló ń jẹ. Owó ṣòkòtò sì ìkèbí ẹ wá yọ báyìí, wá lọ wọ tuntun táì lórí ọmọ àárí fọ́kadínà pọ̀ tí gbogbo ìyẹn là ń jẹ bẹ́ẹ̀. Owó ṣòkòtò owó àwọ̀ tuntun wá kọ́fà mọ́ tí wọ́n ní bí ṣèpọ̀ ara ẹ̀, ìyẹn ò ní ṣe pẹ̀lú nǹkan kan náà bẹ́ẹ̀. Má fi tiẹ̀ distract ẹni tó connect mọ́ lọ́rùn. Ìyẹn tí ń tọ́lọ̀ sọ nìyẹn, ṣùgbọ́n kò yí àwọn èèyàn. Ìyẹn tó ń sọ ń pa arun náà kọ́ ló kàn wá borí ni pé nílùú yẹn lọ́hùn ní Kọ́ríńtì ni wọ́n fi àwọn tó lówó ṣerun, wọ́n fi entice àwọn obìnrin tí ò lówó lọ́wọ́. Wọ́n wá ní kó máa kọ́fà òun wọn. Àwọn ọmọ báyìí, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa wọlé báyìí. Nbẹ wọn kàn lọ pick ẹni, wọ́n ní kóbìnrin wọn máa ṣírí lẹ̀, ẹ̀mí àní ẹ, wọ́n ní kóbìnrin wọn máa gbórí pulpit ẹ, wọ́n lọ gbé ní báyìí. Kí ló fa tó fi sọ yẹn? Wọ́n ní lọ bẹ̀. Ṣé Ọlọ́run kọ́ ló dóbìnrin ni? Àwọn náà máa ń ṣe mistake. So ohun tí mo kàn rí bẹ̀ nìyẹn, olótù.
Ah, ẹ mọ̀ ṣeun o, ọ̀rọ̀ lélẹ́yìí ó dáa. Níbi tí ọ̀rọ̀ wá dé, kógun ó lè mí, kálàáfíà ó lè jọba láàrin àǹtí Tọ́pẹ́ Àlàbí àti Lizzy Anjorin. Ẹ gbọ́, ṣé kí àǹtí Tọ́pẹ́ Àlàbí kankan ra dákẹ́ mọ́ ṣe dákẹ́ yẹn tí wọ́n sọ nǹkan kan, àbí kí wọ́n lọ sọ nǹkan kan, bóyá kí wọ́n tọrọ ìdáríjì ni, tàbí kán sọ pé òkè kán má bínú? Ṣùgbọ́n ṣó tó kí wọ́n sọ pé kán má bínú? Ṣé wọ́n ní ẹ̀ṣẹ̀ kan tì ní? So àárín yẹn, ẹ bá wa wá nǹkan kan sọ sí i, kẹ́ẹ̀dẹ̀ fi ọ̀rọ̀ àmọ̀ràn gbáǹdì.
Wẹ́, tó bá ṣẹlẹ̀ sí mi o, èmi á pé ń tọ̀hún.
Tó bá ṣẹlẹ̀ sí yín, ẹ̀yin wo? Ṣé as Lizzy Anjorin àbí gẹ́gẹ́ bí Tọ́pẹ́ Àlàbí?
Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tàbí ẹni tí ẹ̀kẹ́ tí mo jù lọ, tọ́rọ̀ bá rí báyìí, for the world not to escalate, máa pọ́n tọ̀hún ni. Máa dẹ̀ ní má jẹ́ kó dàárín wa rú o. Kí ló fàjẹ́ èmi àti ẹ̀ ò jà náà? Ṣùgbọ́n gbọ́ yìí sọ̀hún yìí, gbọ́ yìí sọ̀hún, nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ rèé o. Èmi ò mí ní ẹ bẹ́ẹ̀ o. Wọ́n dẹ̀ ní ká dọ̀bálẹ̀ fún rárá
kò ní a mọ̀ ga.
Kí ló fà á ni pé kọ́mọkáyé má tako sí àlá wa gẹ́gẹ́ bí ẹni tó ń bọ́ lọ́rùn ń ṣiṣẹ́, gẹ́gẹ́ bí ẹni tó ń bọ́ lọ́rùn ń rìn, torí oríṣiríṣi fashion náà máa gbé wá. Èmi á pé ń tọ̀hún ni, màá dẹ̀ sọ pé ọ̀rọ̀ wa rí bó ṣe sọ yẹn, bẹ́ẹ̀ mi ṣe rò ó, bẹ́ẹ̀ mi ṣe rò ó, bẹ́ẹ̀ mi ṣe rò ó rè. Mo ẹ́ fàyọ̀ bẹ́ẹ̀ ni pé at the end of everything, kí ló máa padà ṣẹlẹ̀? Máa padà pé àǹtí mi má bínú, àbúrò má bínú, ọ̀rọ̀ yà dẹ̀ sọ sí kọ́dà àwọn tó yọ picture. Ṣe rí, Ọlọ́run ò ní ká máa avoid èèyàn, Ọlọ́run ní ká má bá yàn ṣọ̀tá ni o. Tí gbogbo èèyàn kọ́ ló máa gbogbo èèyàn kọ́ lè bá ṣọ̀rẹ́, ṣùgbọ́n èèyàn á fi ọgbọ́n àti sáyé ẹni bẹ́ẹ̀ ò ní ṣe ní openly kì í pò ń bá jà, ṣùgbọ́n kó má fi tiẹ̀ kó bá tiẹ̀, ọgbọ́n náà fi ń ṣerú ẹ̀. Ṣé bí àwọn náà lọ́mọ ìyá, alọ́mọ bàbá, alọ́rẹ̀ tájọ lọ sí school, ṣé ogun ẹ̀lẹ́yìn ló kó mọ́ra ni? Gbogbo ọkọ náà, gbogbo ọkọ ètò òkú lè kó báyìí, àbẹ̀ torí tó ń tagbó, àbẹ̀ tó ń ṣiṣẹ́ tí ò dá, ó lè sá fún, ṣùgbọ́n wàá máa ṣe kíni, wàá máa fọgbọ́n yẹ nítorí wọ́n pè ní wisdom yẹn. Otherwise wọ́n lè pe àwọn ọmọ yẹn ń jìyà, olówó lọ́tọ̀ pọ̀ mọ́ àwọn ọ̀rẹ́ mọ́, wọn ò ní mọ̀ dí ọ̀rọ̀ ṣẹ́kẹ̀tì ẹ̀. So tí mo fẹ́ sọ nìyẹn, gbogbo ẹni tó bá ń gbọ́ mi. Àwọn dátì ní pé irú ẹ̀ Lizzy Anjorin, wọn kàn fẹ́ gbà lámọ̀ràn ni. Gbogbo ẹ̀kọ́ ni kó mọ ọmọdá lóhùn, kó gbàgbé everybody, kó máa ṣe láìfẹ́ lọ. Òòyà olówó ẹnìkankan, ẹnìkan kò jẹ oníkọ́bọ̀, kò bó ṣe máa rí ayé àwọn àwọn sọ ń pa èèyàn. Just continue do your own, má dá sẹ́rọ anybody. Bẹ́ẹ̀ nìkan bá sọ̀rọ̀ sí ẹ, ibẹ̀ yẹn kò gbọ́ káyé ní bọ́tà wà bẹ́ẹ̀ pé ah, ìránṣẹ́ ìdí ẹ̀ mi ò lọ́yẹ̀, because ó sì kéré ibi tó lọ jìnnà, ayé burú o, wọn á lọ dóde bí kan ni.
Lọ dúró débi kan, wọ́n wá ní ọ̀rọ̀ ẹnu ẹ̀ ló kó bá a. Irọ́ o, kò ń sọ̀rọ̀ ẹnu ẹ̀ o, wọ́n ti ń wá ọ̀nà tó fẹ́ gbà tẹ́lẹ̀. Báyìí ṣe rí nìyẹn. Ìyẹn pé ẹ gbọ́dọ̀ máa wà very careful. Tó bá ti ń gbé ẹsẹ̀ kan báyìí, wà á wò pé tí kò ní jí mọ́ mi lẹ́sẹ̀, torí pé kí ni, èèyàn ló le o. Fún Ọlọ́run á ṣàánú gbogbo wa. A ò ní ṣi ọ̀rọ̀ sọ, a ò ní ṣìwà hù, a ò ní ṣẹ̀ṣẹ̀ gbé ní orúkọ Jésù. Ìṣọ́ Ọlọ́run á dájú lórí gbogbo wa. Gbogbo wa iná rí, ọmọ Yorùbá ni wá, má jẹ́ abára wa jà mọ́. Ọ̀tá pọ̀ fún wa. Àwọn kan ló fi màálù jẹ oko, àwọn kan náà ní àwọn bàbá wọn ń ṣiṣẹ́. Ẹ jẹ́ á fẹ́ràn ara wa, ká ran ara lọ́wọ́ ni. Bí wọn bá yóò bẹ́gbẹ́ mi jà, Yorùbá ni wọn náà, ẹ jẹ́ á ran ara lọ́wọ́. Bí wọ́n sọ pé ọ̀ Nàìjíríà lè jẹ́ ṣe bẹ́ẹ̀, máa gbọ́ ìkọ́sọ̀ Yorùbá ṣe bẹ́ẹ̀ kí n dì mọ́ ni ní òyìnbó, Yorùbá òyìnbó la jọ ń ṣe bí mo lè fẹ́ rí wọn. Ẹ jẹ́ á fẹ́ràn ara wa. Ìfẹ́ nílé ayé. Ọlọ́run tó dá wa, ìfẹ́ ló fi dá wa. A ní ṣe ká má tẹra wa lẹ́sẹ̀ mọ́lẹ̀. Kò sí wájú fẹ́ ṣe àfọgbọ́n ṣe ni àṣẹra wa. Mo fọlọ́run bẹ̀ wá, àti Lizzy ní àti Tọ́pẹ́ Àlàbí kọ́kàn wò pé that is life. Àwa àmájà kan ò sí, àwọn yẹn máa ń pa lówe, ajá máa padà wọ́n ní ò dá ọ̀nà ìṣe Yorùbá yẹn náà. Kò sí bá ṣe máa tà ní bára wa jà, ká yanjú ẹ̀ náà ni tó mátà náà nìyẹn tí mo kàn rí ń bẹ̀ nìyẹn, olótù.
Tọ́ ó dà, ẹ ṣeun o, Prophet Fẹ́mi Wahab. Ẹ pe nọ́mbà yín fún àwọn èèyàn torí ẹlòmíì lè fẹ́ pè yín fún àmọ̀ràn tàbáwọn nǹkan mi.
Nọ́mbà mi ò yí padà, +34698256, +34698256. YouTube wa náà dẹ̀ rè River Citadel TV. Ẹ máa rí oríṣiríṣi àmọ̀ràn oríṣiríṣi ń bẹ̀bẹ̀. Èdè òyìnbó nìyẹn wà ọ́, because general nìyẹn ní ministry. Bá dẹ̀ fẹ́ lọ fẹ́ mọ ohun tá a ti ṣe ọṣẹ àti gbẹgbẹ yẹ́kẹ́ náà, ọ lọ sí Google, dá sí Google náà, ẹ tún kọ síbẹ̀ Prophet Fẹ́mi Wahab, ẹ rí oríṣiríṣi fídíò àti àgbẹ̀bẹ̀ yẹ́kẹ́. Ẹ wo, ẹ comment ń bẹ̀. Mo dẹ̀ fẹ́ gbàdúrà gbogbo àwọn tẹ̀ ń wo iṣẹ́ iléeṣẹ́ bẹ̀bẹ̀ yẹ́kẹ́, kò sí tẹ́ náà bá ń ṣe, Ọlọ́run àbá yín dá sí lórúkọ Jésù.
Àmín.
Wọ́n dẹ̀ gbàdúrà bẹ̀bẹ̀ yẹ́kẹ́ náà, Ọlọ́run tó gbé iléeṣẹ́ yìí kalẹ̀ kò ní padà lẹ́yìn yìí o.
Àmín.
Gbogbo ẹ̀ tó bá wá ṣubú yìí, wọ́n á ṣubú, wọn lè dìde lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun o, Prophet Fẹ́mi Wahab, fún àwọn àlàyé tí ẹ ti ṣe lórí ètò yìí. Òótọ́ ni, Ọlọ́run ìfẹ́ ni, Ọlọ́run jẹ́ ìfẹ́. Tọ́ ẹ já máa ṣe lọ. Ẹ̀yin èèyàn wa, kí lè ro tiyín? Ẹ já mọ̀ ní comment section. Ẹ like, kẹ́ subscribe, kẹ́ share ẹ̀ fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí ààyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ ilẹ̀.